Ìwọ Jésù lórí ayé wa. A gbé ọ ga fún ohun tí ò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́.
Àmín.
Olúwa gbà yìn.
Àmín Jésù.
Olúwa gba ọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbà yìn.
Àmín.
Wọ́n tó pọ̀ nípa ti agbára, wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n tó pọ̀ nípa ti agbára, wọ́n la fi gbogbo ìyìn fún. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìn.
Àmín.
Bàbá gba ọpẹ́.
Àmín.
Bàbá gba ìyìn.
Àmín.
Bàbá gba ọpẹ́.
Àmín.
Bàbá gba ìyìn.
Àmín.
Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ̀. Bàbá gba ọpẹ́.
Àmín.
Olúwa gba ìyìn.
Àmín.
Wọ́n la gbéga láàárọ̀ yìí fún iṣẹ́ agbára ńlá. Wọ́n la gbéga fún ohun tó ti ń ṣe. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Ọlọ́run wa tọ̀ ọ́ wá, járí ọ.
Àmín Jésù.
Láàárọ̀ yìí, Olúwa járí ọ.
Àmín.
Láàárọ̀ yìí, fún wa ní ìṣẹ́gun.
Àmín.
Láàárọ̀ yìí, fún wa ní ìdáǹdè.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga.
Àmín.
Ṣohun ìyanu, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́.
Àmín Jésù.
A ó sì gbé ọ ga.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín.
Àmín. Àmín.
Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa o.
Children of God, let's start thanking God for the grace.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àǹfààní látàrí gbà níwájú Ọlọ́run yìí.
Let's thank Him for the opportunity we received from Him.
Pé Olúwa ṣeun lórí ọ̀nà mi gbogbo.
The Lord, I thank you over every ways of my life.
Olúwa ṣeun lórí ayé mi gbogbo.
The Lord, I thank you over my journey in life.
Olúwa ṣeun ní ìrìn àjò mi gbogbo.
The Lord, I thank you over my journey in life.
Olúwa ṣeun lórí ayé mi.
Lord, I thank you over my life.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this God,
Ọba tó jẹ́ agbára fún wa.
The one who is our power,
Ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún wa.
The one who is our help,
Ọba tó jẹ́ ibi ògo fún wa.
The one who is our glory,
Ọba tó jẹ́ ibi ìsádi ńlá.
The one who is our shield,
Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí.
The one who has not left us for once,
Ọba tí ò dójú tì wá.
The one who has not put us to shame for once.
Òun náà mo fẹ́ ká gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí.
Is the one I want us to exhort.
Pé Jésù ṣeun fún ohun ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
That Jesus, thank you for the great thing you are doing at present,
Fún ohun ńlá tó ń ṣe lórí ayé mi.
For the great thing you are doing over my life,
Fún ohun ńlá tó ń ṣe lórí ayé ọmọ mi gbogbo.
For the great thing you are doing over my children.
Òun náà mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún yìí.
Is the one I want you to exhort
Pé alágbára ni.
because that is a powerful God.
Olùrànlọ́wọ́ ni.
That is our help.
Ó ń ran ayé wa lọ́wọ́.
He helps our life
Ó sì ń gbè wá níjà.
and He fights for us.
Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Is the one I want us to thank.
Pé Jésù ṣeun.
That Jesus, thank you.
Jésù, a yìn ọ́.
Jesus, I will praise you.
Jésù, a gbé ọ ga.
Jesus, I give you the praise.
Jésù, a fi gbogbo ògo fún ọ.
Jesus, I give you all the glory.
A fi gbogbo ọlá fún ìwọ Ọlọ́run.
I give you all the honor.
Torí pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ.
Because you are worthy of doing it.
Torí pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ.
Because you are worthy of it.
Torí pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ.
Because you are worthy and greater than it.
Torí pé agbára rẹ ga jù bẹ́ẹ̀ lọ.
Because your power is more powerful than You are the one I want to exhort right now for what he's doing, for what he's going to do, for what he has perfected, and for what he's going to start in our life.
Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún ohun tó ń ṣe àti eléyìí tí ó tún ṣe. Fún ohun tó ti parí àti eléyìí tí ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run tó dúró tì wá o.
Let's thank him for the God that stands by with us, the one who has not put us to shame.
Ọba tí ò jójú tì wá. Olódó tàwọn tiẹ̀.
He's the one that stands with his own, The one who never sleeps, the one who never slumbers, the one who keeps our life, the one who wakes us up, the one that wakes up every day, the one who has not allowed the enemy's problem to overcome us.
Ọba tí kìí sùn. Ọba tí kìí tòògbé. Olùpamọ́ ayé wa. Olùjí. Òun ló jí wa ní gbogbo ọ̀nà. Ọba tí ò jẹ́ kí ogun ọ̀tá borí rẹ̀. Ó ń fẹ́ ọpẹ́ yẹn, ó ń fẹ́ ìyìn yẹn.
He wants our thanksgiving and praise.
Ó fẹ́ kí èèyàn mọ rírì oore yẹn o.
He wants us to appreciate him.
Ọlọ́run fẹ́ kí a mọ rírì oore yẹn.
God wants us to appreciate him.
Ọlọ́run fẹ́ ká mọ rírì oore yẹn.
God wants us to appreciate him.
Ọlọ́run fẹ́ ká mọ ohun tó ti ṣe.
God wants us to know what
Kò fẹ́ ká jẹ́ ẹni tí ò mọ oore.
He doesn't want us to be someone who is ungrateful.
Òun ló ń ṣe inú ayé wa.
He's the one doing it.
Òun ló ń pa wá mọ́.
He's the one that keeps us.
Òun ló ń dá wa sí.
He's the one that saves us.
Òun ló jẹ́ bí ààbò.
He's our refuge.
Òun ló jẹ́ agbára.
He's our fortress.
Òun ló jẹ́ bí ìrànlọ́wọ́.
He's our help.
Òun ló ń gbogbo ní ohun gbogbo.
He's everything in everything.
Òun ní ipá wa àti agbára wa.
He is our power and might.
Òun ní ìmọ́lẹ̀ ayé wa sẹ́.
He's the light of our life.
Òun ló ń bá wa ṣe.
He's the one doing it with us.
Ẹ ká dá gbogbo ògo padà fún sẹ́.
Let's return all the glory to Him.
Ẹ ká dá gbogbo ìyìn fún pé Jésù ṣe.
Let's return all the praise unto Him.
Pé ìwọ ló ń bá mi ṣe.
That Jesus, you are the one doing it with me.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Ìwọ ló dó tì mí láyé.
You are the one that stands with me.
Jésù ṣe.
That Jesus, thank you.
Ìwọ ló gbà mí lọ́wọ́ ìyà.
You are the one that saves me from poverty.
Ìwọ ló gba ayé mi lọ́wọ́ ẹkún.
You are the one that saved my life from crying.
Ìwọ ló gbà mí lọ́wọ́ òṣì.
You are the one that saved me from being poor.
Ìwọ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe fẹ́.
You are the one that has not allowed the enemy to overcome me.
Ọ̀tá fẹ́ kó bàjẹ́.
Enemy wants everything to get spoiled.
Ọ̀tá fẹ́ kó dàrú.
Everything wants everything to get scattered.
Ọ̀tá ò tí ò fẹ́ kó ṣeé ṣe.
They don't even want it to come to reality.
Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà.
But God never allowed.
Ṣùgbọ́n Ọlọ́run ni ò fún ọ̀tá láyè láti borí ayé wa.
God never gave the enemy the chance to overcome our life.
Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún.
Let's return all the glory to Him.
Gbogbo ọlá yẹn padà fún Ọlọ́run yìí.
Let's return all the honor to Him.
Fún ẹni tó ní gbogbo ògo.
The one who owns all the glory.
Fún ẹni tó ní gbogbo ọlá.
The one who owns all the praise.
Fún ẹni tó ní gbogbo ìyìn.
For the one who owns all the glory.
Fún ẹni tó ní gbogbo ògo.
For the one that owns all the glory.
Ẹ ká dá gbogbo ògo yẹn padà.
Let's return all the glory back to Him.
Olúwa máa ṣeun.
That Jesus, thank you.
Olúwa máa ṣeun.
That Jesus, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́.
The Holy One of Israel, I praise you.
Ẹni máa Ísírẹ́lì á gbé ọ ga.
The Holy One of Israel, I exalt you.
Ẹni máa Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ.
The Holy One of Israel, I give you glory.
Ẹni máa Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀.
The Holy One of Israel, I give you praise.
Kìnìún ẹ̀yà Júdà.
The Holy One of You are the one, you are our power.
Ìwọ lágbára wa. Kìnìún ẹ̀yà Júdà.
The Holy, you are our victory.
Ìwọ ni ìṣẹ́gun wa. Kìnìún ẹ̀yà Júdà.
The Lion of the Judah.
Ìwọ ni olùrànlọ́wọ́ wa sẹ́.
You are our help.
Olúwa ká yìn fún ohun tó ń ṣe.
I want us to praise Him for what He's doing.
Olúwa máa ṣeun o.
The Lord, thank you.
Olúwa ṣeun o.
The Lord, thank you.
Olúwa ṣeun o.
The Lord, thank you.
Olúwa ṣeun o.
The Lord, thank you.
Aláàánú ṣé o.
Our help, thank you.
Olùrànlọ́wọ́ o ṣé o.
Our help, thank you.
Olùgbàlà ó máa ṣé o.
Savior, thank you.
Kábíyèsí o ṣé.
Savior, thank you.
Jésù o ṣé o.
Jesus, thank you.
Yìn, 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 yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo fẹ́ ká yìn ín.
I want us to praise Him.
Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀.
It's in true praise you go to the presence of God.
Ìyìn lèèyàn fi ń lọ síwájú rẹ̀ sẹ́.
You go to His presence with your thanks, with your praise.
Yìn, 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 yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Yìn, yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá yìn, yìn, Olúwa o. Ọlọ́run àgbáyé o. Mo ní yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá yìn, yìn Olúwa o. Ọlọ́run àgbáyé o. Ẹ gbé lórí ọmọ o, lórí ẹbí, lórí ọ̀rẹ́, ní gbogbo ọ̀nà ni. Abániṣe tó bá ọ ṣe ní gbogbo ọ̀nà. Adúró tì ẹni láyé tó dúró tì ọ́. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà ayé sẹ́. Ọba tí ò jójú tì ọ́ lórí ọmọ gbogbo. Ẹ dá ọpẹ́ padà fẹ́ni tó lọ́pẹ́. Olúwa ló ní o, gbogbo ògo ni. Bàbá Olúwa o, Olúwa báyé o, ó yá ẹ gbéga sáyé. Olúwa o, Ọlọ́run àgbáyé o, ẹ gbéga. Mo ní yìn Olúwa o, mo yìn Mo fẹ́ kó mọ oore Ọlọ́run alààyè. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ síṣẹ́. Mo fẹ́ kó fi ìyìn f'Olódùmarè tó ṣòun nínú ayé rẹ ni. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọba tó dójú ayé ẹni ní gbogbo ọ̀nà ni. Adúrótẹni láyé, Olódùmarè bàbá ńlá. Ẹni bá mòore rẹ̀ kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòore rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mímọ́, ó ṣé, ó ṣé o, Olódùmarè, ó ṣé o, ó ṣé bàbá. Adúpẹ́, adúpẹ́ o, Olódùmarè, adúpẹ́ o, bàbá. Ọpẹ́ yẹ bàbá mímọ́, ó ṣé, ó ṣé o, Olódùmarè ńlá, ó ṣé o. Ìbánikẹ́rẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ìbánikẹ́rẹ́ Olúwa. Àdèlè. Ìbánikẹ́rẹ́ bàbá mi o. Àdèlè. Ìbánikẹ́rẹ́ Olúwa jàre. Àdèlè. Ìbánikẹ́rẹ́ Olúwa. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Àdèlè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí wọ́n bá oore Ọlọ́run ṣe ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
What God has done is so enormous.
Oore tọ́lọ́run ṣe nínú ayé wa ṣe ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
What God has done in our life is enormous.
Ẹ má jẹ́ ohun tí a ti rí gbà kó dí ohun tí Ọlọ́run ti ṣe lọ́wọ́ o.
Don't let what we have not received stops what God has done.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ro ohun tí Ọlọ́run ò tí ì fún wa
But there are a lot of times we think of what God has not given unto us more than what He has done.
ju ohun tó ti ṣe lọ. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ ní gbogbo ọ̀nà.
God wants us to be a thankful person.
Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ lórí ayé wa.
He wants us to be a thankful person.
Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ lórí iṣẹ́ wa.
He wants us to be a thankful in our job.
Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ lórí ayé ọmọ gbogbo.
He wants us to be a thankful person over our life.
Fún ibi tó bá ayé wa dé, ibi tó sì ń ba lọ rèé.
Where He has led us to.
So ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
He wants us to thank this God.
Pé Ẹlẹ́dàá o ṣeun o.
That Savior, thank you.
Ẹlẹ́dàá mi ò máa ṣe.
That my Creator, thank you.
Dúpẹ́ ohun tó ti ṣe lánàá.
Is what you have thanked Him for what He has done yesterday.
Òun ni láò fi jẹ́ láò fi rí òmíràn gbà lọ́wọ́ ẹ̀.
That is when we are going to receive another thing from Him.
Nígbà tá a bá ka ohun tó ṣe sí,
But we never recognize what He has done.
a lè rí ohun ọ̀tun gbà sẹ́.
We will not be able to receive new things And I want us to receive new things from Him.
Mo sì fẹ́ kí ohun ọ̀tun láàárọ̀ yìí níwájú Ọlọ́run tó pọ̀ nípa àtagbára yìí.
Before the God that is mighty in power.
Olúwo ṣeun.
That Lord, thank you.
Olúwo ṣeun.
That the Lord, thank you.
Olúwo ṣeun.
That the Lord, thank you.
Olúwo ṣeun.
That the Lord, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
My Savior, thank you.
Ọlọ́run, mo gbé ọ ga.
My Savior, thank you.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
Lord, I give you all the praise.
Ọlọ́run, mo fi ìyìn fún ọ.
Lord, I give you all the honor.
Ọlọ́run, mo fi gbogbo ọlá fún ọ.
Lord, I give you all the glory.
Ìwọ ló ní gbogbo ọlá yìí.
You are the one that owns all the honor.
Ìwọ ló ní gbogbo ìyìn yìí.
You are the one that owns all the glory.
Ìwọ ló ní gbogbo ògo yìí.
You are the one that owns all the glory over my life, over the life of my children, over my journey, over my journey, over all my Lord, thank you.
Lórí ayé mi, lórí ayé ọmọ mi, ní ìrìn àjò mi, lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Olúwo ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Amen. Let's tell God,
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì.
all my sin, Father, forgive me.
Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àìṣedéédé mi.
Let your blood wash out my iniquities.
Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àbàwọ́n mi.
Let your blood wash away my iniquities.
Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àìṣedéédé mi.
Let your blood wash away my iniquities.
Gbogbo àbàwọ́n mi gbogbo.
All my blemish.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́.
The blood of Jesus wipe it out.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Use your blood to wipe it out.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ọ̀nà mi gbogbo.
Use your blood to wipe it out.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi.
Use your Blood to wipe it out.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí.
Blood of Jesus, wipe it out.
Sọ mí di mímọ́.
Make me holy.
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 Ẹ̀jẹ̀ Jésù yà mí sí Ẹ̀jẹ̀ Jésù yà ayé mi sí mímọ́.
Blood of Jesus purify me. Blood of Jesus purify my life.
Ẹ̀jẹ̀ Jésù yà ìrìn àjò mi sí mímọ́.
Blood of Jesus purify my journey.
Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí.
Use your blood to wipe out.
Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí.
Use your blood to wash away my Use your blood to wash
Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ó kàtà lẹ́àmàkàsókò táyàbà. Ẹ pe orúkọ Jésù dára kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé wa lónìí. Kàdórí màsí kàtàyàbà. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Wash me in your blood. Ikadori masikata, purify me in your blood. Le paropasuto katayaba. Ripado le sentori mante kelebo. Somebody open your heart to pray. Kó Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi nísinsìnyí. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. In the name of Jesus. Kadori makada gabagaza. Le prendo suko toli makapayabo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Anda yalaba kó sontoli makaparupata. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Somebody open your heart to God in the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. In the name of Jesus. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. In the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Màdàgàdólè masuko tó yagaba. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ìpín rẹ, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ ní gbogbo ọ̀nà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi lónìí. Ní orúkọ fi wẹ̀ ọkàn mi, fi tú ayé mi ṣe. Let the blood of Jesus cleanse you, purify your heart, purify your life, purify everything concerning you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ̀nà mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa rì mí bí sínú ibú ẹ̀jẹ̀ rẹ.
Father, soak me in the blood, in your pool of the blood.
Nínú ibú ẹ̀jẹ̀ rẹ ni kó rì mí sí o.
In the pool of the blood, Father, soak me.
Kí gbogbo àmì ogun kó parẹ́ lára mi.
So that every problem will disappear in my life.
Kí gbogbo àmì ọ̀tá kó parẹ́ nínú ayé mi.
So that every sign of the enemy will disappear in my
Kí gbogbo àmì ọ̀tá kó kúrò ní ọ̀nà mi.
So that every mark of the enemy will leave my journey.
Olúwa rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ.
Lord, put me in the pool of your blood.
Kí gbogbo àmì ọ̀tá kó kúrò nínú ayé mi.
So that every mark of the enemy will leave my life.
Kí gbogbo àmì ọ̀tá kó fi ayé mi sílẹ̀.
So that every mark of the enemy will leave my life.
Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run rì mí sínú ibú ẹ̀jẹ̀ tiẹ̀ o. Ní orúkọ Jésù, kí gbogbo àmì ọ̀tá kó parẹ́ nínú ayé mi. Every mark of enemies over your life, every mark of enemies over your home, every mark of enemy in your marriage. Ní orúkọ gbogbo àmì ọ̀tá, gbogbo àmì adójútini, gbogbo àmì afi ayé ẹni ṣe yẹ̀yẹ́, gbogbo àmì ajá ayé ẹni sí wòwò, gbogbo àmì agbógun ti ayé ẹni, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Kàdórí maka prada katayaba lẹ́tọ̀ kàdórí mako shantiabo. Orúkọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù láti pa àmì ọ̀tá rẹ̀ nínú ayé mi. Voice to God. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù bá ń fi pa àmì ọ̀tá rẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa bá mi pa àmì ọ̀tá rẹ̀. Gbogbo àmì ọ̀tá nú ayé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo àmì ọ̀tá nú ọ̀nà mi gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmì ọ̀tá nú ayé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ìkàdórí masuko tólí makaba ripadórí masunto kẹlẹ́bó kaba. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I apologize for those on the phone. I think I mistakenly made that line. Hallelujah. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run jọ̀ọ́, gbogbo àmì kàmì tí ń bá ayé mi kiri kú o.
Father, make every mark in my life that is following my life.
Gbogbo àmì kámì tí ń bá ayé mi kiri.
Every mark of plague that is following my life.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò lónìí.
Use your blood to wipe it out.
Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì ọ̀tá rẹ̀.
Blood of Jesus, wipe it out.
Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì ọ̀tá rẹ̀.
The blood of Jesus, wipe it out.
Gbogbo àmì adójútì ayé ẹni.
Every marks of shame.
Gbogbo àmì tí ń bá ayé mi kiri.
Every mark God that is following my life.
Gbogbo àmì tí ọ̀tá fi sí mi lára.
Every mark Placed on me by the enemy.
Ọlọ́run fi àmì sí Kéènì lára.
God put marks on the Cain.
Ọlọ́run ló fi sí o.
It was God that put it.
Òun gangan bẹ̀rù àmì ẹni pé ah, ohun tó bá rí wọn á pa òun.
And he was even scared of it.
Pé mélòó mélòó àmì ọ̀tá nu ayé èèyàn.
How much more that one of the enemy?
Pé àwọn tó bá rí òun á pa òun o.
That whoever sees him will kill him.
Pé ìsáǹsà ni ó jẹ́ o. Pé wàá máa rìn alárìnkiri wàá jẹ́.
That this You be someone that runs away.
Ẹ àpé àwọn tó ohun tó fi sí mi lára yìí táyé àwọn èèyàn bá rí òun á pa òun.
That if people see it, they will kill him.
Mélòó mélòó àmì ọ̀tá nu ayé èèyàn.
How much more the marks of the enemy?
Mélòó mélòó àmì ọ̀tá tí ò fẹ́ kí ayé ẹni gbé.
How much more the marks of the enemy that Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Àní lónìí.
That today, Lord, you these marks following my life.
Ìwọ àmì tí ń bá ayé mi kiri. Àní lónìí.
That today, you this ungodly mark following my life.
Ìwọ àmì tí ń bá iṣẹ́ mi kiri. Àní lónìí.
That today, you the marks by the enemy following me.
Ìwọ àmì tí ń bá ìrìn àjò mi kiri. Olúwa parẹ́ lọ́wọ́lọ́wọ́.
Father, let them wipe them out today.
Olúwa pa gbogbo àmì rẹ́.
Father, clean them and wipe them out.
Gbogbo àmì àṣetì.
Every mark of failure.
Gbogbo ẹlòmíì ti mọ̀ pé kó bá ti dáwọ́lé nǹkan mọ̀ pé ó mọ result ẹ̀ kó tó kí result tó dé.
Some people know their result before it comes out.
Kí result tó dé, ẹlòmíì ti mọ result ìdáwọ́lé rẹ̀ o.
Some people know the result of their endeavors before it comes out.
Ẹ má worry, ó mọ bó ṣe máa já sí. Ó ti mọ result oṣooṣù, nǹkan tó máa ṣẹlẹ̀ lóṣù yẹn.
You know the result of every month.
Ó ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́dún yẹn pé ẹ má worry, nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí rèé. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ àmì parẹ́nu ara mi lónìí. Ìwọ àmì kú ònú ayé ọmọ mi.
Leave my life.
Ìwọ àmì kú ònú iṣẹ́ mi. Gbogbo àmì adáyé ẹni dúró.
Every mark that Every mark of stagnation.
Gbogbo àmì agbógorì. Gbogbo àmì abògójẹ́.
Every mark that destroys Every mark that
Gbogbo àmì aṣògo dànù. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àmì ẹnu ayé mi. Olúwa parẹ́. Ọmọlọ́run lẹ́nu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Kàdó kabarobati kàdàbà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí àmì ẹ parẹ́ o. Olúwa, jẹ́ kí àmì ẹ parẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmì kíyàn má rí olóore, gbogbo àmì kíyàn má rí aláàánú, ká má fi oore rere lọ ayé ẹni ní orúkọ Jésù, ká má pèèyàn síbi tó ń rere láyé. Àlìmọ̀kórì sàkàpàyàbà. Gbogbo àmì tí ń fa oore sẹ́yìn, gbogbo àmì tí ò jẹ́ kíyàn ṣe nǹkan kankan láàkókò tó yẹ kó ṣe, gbogbo àmì tí ò jẹ́ kíyàn ní ohun tó yẹ kó ní lákòókò, gbogbo àmì tí ò fẹ́ kí oore dàgbà, gbogbo àmì ogun, gbogbo àmì ìjà, gbogbo àmì amára láìnú, gbogbo àmì àìní ìfọ̀kànbalẹ̀, ẹ pe orúkọ Jésù lónìí. Àmì parẹ́nu ayé mi lónìí. Àmì parẹ́nu ayé mi lónìí. Àmì parẹ́nu ayé mi lónìí. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń fi àmì yẹn jábẹ́ mi lógun ní orúkọ Jésù. Gbogbo àmì tó ò fẹ́ kó oore oore ṣe, gbogbo àmì tó ò fẹ́ kó oore dàgbà ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ṣẹ́ ogun tí ayé ń gbé tì mí.
Father, put an end to this problem by the word.
Olúwa, ṣẹ́ ogun tí ayé gbé ti iṣẹ́ mi.
Put an end to this problem by the enemy.
Olúwa, ṣẹ́ ogun tí ayé ń gbé ti ìrìn àjò mi.
Put an end to this enemy, to this problem of my journey.
Ayé ogun lèèyàn wà.
One is in
Àgàgà tí wọ́n ti wá ń rore kunra ayé rẹ.
If you are not thinking of good for yourself, except if you don't think of good things for yourself, that is why enemy will leave you.
Àfi tí yóò bá rore kun ayé ara ẹ̀ mọ́. Ọ̀tá á filẹ̀ pé ó kì Kò ní ògo kan tó fẹ́ lò mọ́.
Because you don't have any glory again.
Nígbàkigbà tó bá ti ń rò pé kó dára ní ọ̀tá ń gbógun náà pé kó má dára.
Whenever you are thinking of it, that is why enemy is coming. That you should
Nígbàkigbà tí èèyàn bá ti ń rò pé kó ṣe rere ní ọ̀tá máa ń dìde fún ìjà yẹn.
Whenever you think that you must do good, that is why enemy come against you.
Èèyàn gbé kó gbàdúrà kọ́lọ́run kó mú ọ borí.
That is why you have to pray to overcome.
Ẹ porúkọ Jésù níbi tẹ́ ẹ wà sẹ́.
Pray wherever you are.
Olúwa, Ọlọ́run mi, fún mi ní ìṣẹ́gun.
Lord, my God, give me victory.
Fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Bá mi ṣẹ́ ogun yìí.
Put an end to this problem.
Ogun tí ayé ń gbé ti ìrìn àjò mi.
Problem encountered through my journey.
Ogun tí ayé ń gbé ti ọmọ mi.
Problem encountered in my my children.
Ogun tí ayé ń gbé ti àgọ́ ara mi.
Problem over my body.
Ogun tí ayé ń gbé ti ìrìn àjò mi.
Problem over my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹni wá Ísírẹ́lì.
The Holy One of Israel.
Ẹ fún mi ní ìṣẹ́gun yìí.
Give me victory.
Ẹ fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Ẹ fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Ọmọlọ́run lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Kàdó kàpàpàpà sótó tóliàbà. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní ogun tí ayé ń gbé ti ayé mi o.
Gbogbo ẹni tó ní pé kó dànù ni. Gbogbo alágbára tó ní kó ṣiṣẹ́ ni. Gbogbo alágbára tó ní kó sọnù ni. Ogun tí ayé ń gbé tì mí. Ogun tí ayé ń gbé tì ìrìn àjò mi. Ogun tí ayé ń gbé tì ayé ọmọ mi. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ẹ béèrè fún ìṣẹ́gun yẹn lónìí. Pàkó parúsàdá ìkádà yamako ṣíkàyàbá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ayé ń gbé tí ayé mi. Ọmọlọ́run lanu gbàdúrà sẹ́. Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun ní ogun tí ayé ń gbé ti ọ̀nà mi, ní ogun tí ayé ń gbé ti ìrìn àjò mi. Ìka bàbàbàbàbà ṣékéyàbá. Ogun ojú àlá yẹn, ogun kéèyàn má rèrè ohun rere ṣe sẹ́, ogun tí ayé ń gbé tì mí, ogun tí ọ̀tá ń gbé ti ọ̀nà mi gbogbo. Olúwa fún mi ní ìṣẹ́gun. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ fún orúkọ Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ayé ń gbé tì mí.
God will give me victory over this problem that is challenging my life, so that I have good joy in my life.
Kémi náà ní ayọ̀ ohun rere. Olúwa bá mi fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ayé ń gbé tì mí tí ò fẹ́ kémi náà ní ayọ̀ ohun rere.
God give me victory over this problem I'm encountering that doesn't want me to have joy of good things.
Ẹ tí ò fẹ́ kí ayé ọmọ rẹ ní ayọ̀ ohun rere.
Doesn't want the life of your children to have joy of good things.
Pé wọ́n ra mọ́tò, kò fẹ́ kó kò fẹ́ kéèyàn ríra.
If they are buying cars, He doesn't want you to buy.
Pé èèyàn ní fọkànbalẹ̀, kéèyàn níṣẹ́ gidi, kò fẹ́ kéèyàn níṣẹ́ yẹn.
For you to be comfortable, he doesn't want you to be
Pé ó rìnrìn àjò, pé kí ìrìn àjò san, kò fẹ́ kí ìrìn àjò kò fẹ́ gbà.
For you to have a journey, good journey, you don't
Pé kí wọn náà délé ọkọ kọkàn ẹ balẹ̀ sẹ́, ogun yẹn ò fẹ́ gbà.
For you to be That call the name of Jesus, the Lord of Israel, give me victory over this problem I'm encountering.
Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ayé ń gbé tì mí tí ò fẹ́ kémi náà ní ayọ̀ ohun rere, tí ò fẹ́ kí ayé ẹni náà yéèyàn, tí ò fẹ́ kéèyàn náà rí ọwọ́ yọ, tí ò fẹ́ ká pè wọ́n, ká pè ọmọ bẹ́ẹ̀.
Doesn't want me to have joy of good things. Doesn't have my life to be somebody life. He doesn't want me to be He doesn't want among your colleagues.
Yílì àmàsáìdà. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Let me have victory.
Ẹ jẹ́ kí n ní ìṣẹ́gun náà. Ẹ gbé ìṣẹ́gun náà lé mi lọ́wọ́.
Give me that victory.
Ẹ jẹ́ kí n ní ìṣẹ́gun lẹ́nu iṣẹ́ o.
Let me have that victory.
Ẹ jẹ́ kí n ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà lórí ogun tí ayé gbé tí ayé mi tí ò fẹ́ kémi náà ní ayọ̀ rere.
Give me that victory. Over problem That doesn't want me to have joy of Can you turn that to prayer?
Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Kabako sakota kapakata le prendo tukotori makabayaba le prendo sukotori makeribakade le prendo sukotori makapradagaba le sokotori makapredegedebo la prende ketoli makaprendegaba. Ọmọ náà lanu gbàdúrà sẹ́. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà fún mi lónìí lórí ogun tí ayé ń gbé ti ìrìn àjò mi gbogbo, èyí tí ò fẹ́ kémi ní ayọ̀, tí ò fẹ́ kí ayé ẹni ní ayọ̀ ohun rere. Ní orúkọ Jésù màkàbàgà, tí ò fẹ́ kí àṣeyọrí rọrùn. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Èní ní six àbí? No, èní ní four ní pásítọ̀ yìí wá. Hallelujah. So èèyàn mẹ́rin, fi ránṣẹ́ sí èèyàn mẹ́rin. Hallelujah. Kò pọ̀ jù, kò tí di 30 mọ̀ pé 30 yẹn, I myself, I feel 30. Praise the Lord.
Hallelujah.
But kò tí pọ̀ jù, mẹ́rin mẹ́rin péré ni. Èèyàn mẹ́rin sínú àdúrà. Hallelujah. Pásítọ̀, ẹ fi wọ́n lẹ̀, gbogbo ẹ̀jẹ̀ kí mi fàyè mi. Ẹ̀yin lẹ lè rí ẹ̀. There's a reward for it. Every work for God, there is a reward for it. Ẹ̀yin lẹ lè rí ẹ̀, kò ń ṣe mí. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Jésù ní ẹ wá sọ́dọ̀ mi. So he told us to call them to him. So you have to do that. That's our duty to do that. So four people, just find it. Me anybody. Wọ́n mọ̀ lórúkọ Jésù.
Amen.
Hallelujah. Ìyanu ò tí ì ṣe láyé ò mọ yẹn. Ìyanu bá ṣẹlẹ̀ náyé yẹn mọ̀ yẹn. Wọ́n á mọ̀ ọ́ torí wọ́n bá rí ògo Ọlọ́run, wọ́n tó ògo náà wá. Ẹ pé orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ọlọ́run jọ̀ọ́.
Lord, please.
Mo fẹ́ kó onú ipò tí mo wà yìí.
I want to leave this position now.
Májẹ̀mú tó so mí mọ́lẹ̀.
This covenant that takes me down.
Májẹ̀mú tó so ayé mi sínú ẹ̀.
This covenant that ties my life down.
Olúwa ṣẹ́ lónìí.
Father, put an end to that covenant.
Olúwa ṣẹ́ májẹ̀mú yẹn lónìí.
Put an end to that covenant.
Májẹ̀mú tó so ayé mi sínú ìyà.
That covenant that ties me down in this poverty.
Májẹ̀mú tó sọ pé mi ní lọ́kọ láyé o.
That type of covenant that says I will not have an husband.
Májẹ̀mú tí ò fẹ́ kí mi náà rí ọmọ gbẹ́jọ́.
That covenant that says I will not have my child.
Májẹ̀mú tí ò fẹ́ kí n láyọ̀ rere.
That covenant that says I will not have joy of good things.
Májẹ̀mú tí ò fẹ́ kí ẹ̀mí gùn.
Covenant that says I will not have a long life.
Ẹ pe orúkọ Jésù.
Can you call the name of Jesus?
Ọlọ́run bà májẹ̀mú yìí jẹ́.
Lord, destroy that covenant.
Májẹ̀mú ìsọdí asán lórí ayé.
Lord, destroy such covenant.
Olúwa bà májẹ̀mú yìí jẹ́.
Father, destroy such covenant.
Májẹ̀mú ìsọdí asán lórí iṣẹ́.
Father, put an end to such covenant.
Májẹ̀mú tí ò Fẹ́ kéèyàn ṣe rere.
That says I will not do Covenant that says I will not have Covenant that says I will not have glory.
Májẹ̀mú tí ò fẹ́ kéèyàn lógo. Májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni ní ògo. Májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni ní ìrànlọ́wọ́ gbà. Májẹ̀mú ajayé ẹni lólè.
Covenant that steals my life.
Májẹ̀mú adé ayé ẹni mọ́lẹ̀.
Covenant that ties my life.
Ó yá, bà májẹ̀mú yẹn jẹ́.
Can you destroy that That covenant.
Ó yá, sọ májẹ̀mú yẹn di asán. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Makotori mashika labagaba ripatoli masikaba. Májẹ̀mú ajá ayé ẹni níyà. Májẹ̀mú apọ́n ayé ẹni lójú o. Májẹ̀mú tí ò fẹ́ kí èèyàn rí orere ṣe ní àkókò tó yẹ kó ṣe. Májẹ̀mú tí ò fẹ́ kí èèyàn ṣe orere ní àkókò tó yẹ kó ṣe. Májẹ̀mú tí ò fẹ́ kí èèyàn rí orere gbà ní àkókò tó yẹ kó rí gbà. Májẹ̀mú àfàkókò ṣòfò ní orúkọ Jésù. Májẹ̀mú ajé àkókò mọ́ ayé ẹni lọ́wọ́. Májẹ̀mú adé ayé ẹni sínú ìrònú ní orúkọ Jésù. Májẹ̀mú aṣọ ayé ẹni di aláìmọ́ṣe ènìyàn. Ó yẹ pé orúkọ Jésù. Ọ̀run ṣẹ lónìí nínú ayé mi. Ọ̀run bá wí nínú ayé mi lónìí. Alimakosa doli makafa lè prendo sí kẹtẹlẹmọ. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Olúwa sọ májẹ̀mú yìí di asán. Olúwa yí májẹ̀mú yìí dànù. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Májẹ̀mú yìí kó bàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù. Májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni ga. Májẹ̀mú tí ò fẹ́ kí ayé ẹni lógo ní orúkọ Jésù. Májẹ̀mú tí ń bá ayé ẹni rìnrìn àjò. Májẹ̀mú tí ń bá ayé ẹni jí ní orúkọ Jésù. Májẹ̀mú tí ò fẹ́ kí èèyàn ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Májẹ̀mú yìí di asán lórí ayé mi. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Májẹ̀mú ogun ìdílé ní orúkọ Jésù. Májẹ̀mú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Èyí tí ń ja ìran mi. Alima kalima saida. Èyí tí ń ja ọ̀nà mi ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí ohun rere ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí ohun rere dàgbà. Olúwa bà májẹ̀mú yìí jẹ́ lórí mi lónìí. Májẹ̀mú tí ayé mi wọ̀ lọ. Májẹ̀mú tó fa ayé mi sí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Óyá óyá múná pàtẹ́lì màsáìlà. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Májẹ̀mú Kábárì gbà mí níjà. Májẹ̀mú Kábárì gbè mí níjà. Májẹ̀mú Kábárì ní orúkọ Jésù. The covenant of Calvary. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣùgbọ́n kan ń bẹ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi ó ṣùgbọ́n kan. Ẹlẹ́dàá mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi, ẹlẹ́dàá mi ò bàbá. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi, ó yá sọ fún Ọlọ́run rẹ o. Ẹlẹ́dàá mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi, ó yá kó wo ṣùgbọ́n ayé rẹ ni o. Olódùmarè bàbá mi àgbàmílà. Ṣùgbọ́n àìrọ́mọláyé Ọlọ́run kó wò láàárọ̀ yìí. Lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́, gbogbo ṣùgbọ́n. Bàbá, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba
Call the name of Jesus.
Ẹnìkan bá ṣe ń kọrin, ohun tí mo gbọ́ rèé.
This voice I heard concerning someone.
Gbogbo ẹni tó ní kí n máa gbénú ẹrọ̀fọ̀.
Whosoever say I should be living in muddy life.
Gbogbo ẹni tó ní kí ayé mi máa gbénú ìdọ̀tí.
Whoever say I should be living in a dirty life.
Ẹni tó ní pé kí ayé èèyàn máa gbénú ìdọ̀tí, ayé ò lè ka ẹni ẹ sí o.
Whoever says you should be living a dirty life,
Kán pé ohun rere kò lè kàn án.
If you are sharing good things, will not come to you.
Kójóbìnrin kò lè rọ́kọ.
If he is a husband, he cannot get an husband.
Báwo ló ṣe fẹ́ rí? Kójọ́kùnrin kò lè ráya.
If you are a man, you cannot get a wife.
Ẹ kó wáṣẹ́, kò lè ríṣẹ́.
If you are looking a job, you look for a job, you cannot get a job.
Torí ohun tí ayé rí nínú ayé ẹ̀ ní pé ayé ẹ̀ ò mọ́ pé inú ìdọ̀tí ló wà.
Because what people see in your life is that your life is not pure. It's like you are not.
Ọlọ́run, fà mí jáde ibi táyé jù mí sí.
Father, bring me out from where My glory come out.
Ìpín mi jáde ń bẹ̀. Ìpín mi jáde ń bẹ̀.
My glory come out. Destiny come out.
Ìpín mi jáde nínú ibi táyé ju ayé mi sí.
My destiny come out from where you have
Ọba tó mú jáde, tó mú já Joseph jáde kó o tiẹ̀.
You that bring out Joseph from where he is.
Ayé ń sọ sínú túbú.
He was being put Be put in But the heaven remember him.
Wọ́n sọ síbi ìgbàgbé láyé. Ṣùgbọ́n ọ̀run rántí ẹ̀. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Níbi tí ayé fi ayé mi sí.
Wherever my life is being Wherever the destiny of my children is being hidden.
Níbi tó fi ìpín àwọn ọmọ mi sí. Ibi tó fi ìrìn àjò mi sí.
Wherever my journey is being hidden.
Òun ló fi hàn apply látijọ́ ẹ̀ tó ń refuse ẹ̀.
That is why you have been
Àìní màkàrí màsáìrì màkàrí bá. Olúwa, fà mí jáde.
Father, bring me out.
Olúwa, mú mi kúrò lọ́wọ́ ìpinnu òkùnkùn.
Father, bring me out from the
Olúwa, mú mi kúrò lọ́wọ́ ìpinnu ọ̀tá.
Bring me out from the enemy.
Olúwa, mú mi kúrò lábá ọwọ́ àbá ètí ẹni bí láyé.
Bring me out from the Let me come out.
Ẹ jẹ́ ń jáde. Ẹ fà mí jáde. Ọmọ ńlá ló gbàdúrà, orúkọ Jésù. Mo fẹ́ kúrò níbi tí mo wà yìí o. Mo fẹ́ kúrò nípò àìníṣẹ́ yìí. Olúwa, mo fẹ́ kúrò níbi tí mo wà yìí o. Mo fẹ́ kúrò nípò àìlọ́kọ. Olúwa, mo fẹ́ kúrò níbi tí mo wà yìí. Olúwa, mú àwọn èèyàn yìí kúrò nínú ipò tí wọ́n wà yìí. Màkàlí Masaida. Olúwa, mú àwọn èèyàn yìí kúrò nínú ipò tí wọ́n wà yìí, tí ayé ju ayé wọn sí, nípò tí ayé ju ìpín wọn sí. Ní orúkọ Jésù, ẹ kúrò nínú ipò yẹn lónìí. Gbogbo ipò tí ayé fi ìpín yín sí. Àìlì makori masaida ní kadoli makobradara lisotoli makari makutekelebo leprendo tuka tileba. Nípò kékeré máa ṣe kó máa rí oore rere ní parusata. Gbogbo ipò tó máa ń dí ọ̀nà mọ́ ògo lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo igi ìdábùú, gbogbo igi ìdènà, ní orúkọ Jésù, tí ayé ń gbé sí ọ̀nà, Olúwa, mú mi kúrò ní ipò tí mo wà yìí. Ipò àìlọ́kọ, mú mi kúrò, mo fẹ́ kúrò ńbẹ̀. Ipò àìníṣẹ́, mo fẹ́ kúrò ńbẹ̀. Ipò àìláṣeyọrí, mo fẹ́ kúrò ńbẹ̀. Ipò tí inú mi ò fi dùn, kúrò ńbẹ̀. Ó yá, orúkọ Jésù, ẹ kúrò ńbẹ̀ ní orúkọ Jésù. Can you come out of that place right now? Gbogbo májẹ̀mú tó so ayé ẹni mọ́bẹ̀, gbogbo májẹ̀mú pé kò ní kúrò, gbogbo májẹ̀mú pé kò ní lọ, Olúwa, bà májẹ̀mú yẹn jẹ́. Ẹ sọ májẹ̀mú yẹn di asán. Ẹ yí dànù lónìí. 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 Ẹ yí dànù lónìí ní orúkọ Jésù. Ẹ yí dànù lónìí ní orúkọ Jésù. Ẹ yí dànù lónìí ní orúkọ Jésù. Ẹ yí dànù lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Mo ní Olúwa, bá mi ṣẹ́ ogun onílara ògo.
Father, put an end to the heaviest of my glory.
Mo ní ìyà tó wà láfíríkà, ó tún fàyè gbà lọ́pọ̀lọpọ̀.
The problem there in Africa give him more opportunity.
Ó tún fàyè gbà kí many people go into deep things, to occultism, and able to do evil things.
Nǹkan tó wà ní Áfíríkà, tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà, jẹ́ kí àwọn èèyàn tún máa wọnú nǹkan burúkú sí.
Because of the poverty that is there, ìyà tó wà ń bẹ̀, ó fàyè gbà nǹkan. So the operation of the devil, I'm not saying that it's not operating here in the Western world. Mi sọ pé kò
Mi sọ pé èṣù ò ṣiṣẹ́ ní bíbá yìí.
Ó ń ṣe, but in a different way. Ó ń ṣe náà, kò sí pé kò tó ń ṣe.
Devil works in a different way here.
So ẹlòmíì ò ní bínú. I always say that ẹlòmíì ò lè bínú pé o ra mọ́tò. Ẹ wọ́n lè bínú náà, bínú o, ẹlòmíì ò lè bínú, but gbàgbé pé bó ṣe gbé náà ló lọ gbé. Hallelujah. Bá a ti ní credit, wọ́n náà lọ gbé tiẹ̀ mbẹ́ náà ni tó bá ti lè san gbèsè rẹ̀. Ṣùgbọ́n there is no èèyàn míì ló opportunity yẹn. So you wọ́n mọ̀ pé wọ́n tó bá gbé mọ́tò tó ní mọ́tò Nàìjíríà, I don't know whether they are doing that, but cash ẹ̀ ló kú lẹ̀, àbí? Okay, so Náà pé cash ẹ̀ ló kólẹ̀ olókówó lọ́ra nìyẹn. Ìwọ tó kọ́lé, barely a little bank borrow you money, wọ́n mọ̀ pé wọ́n ló kọ́lé ẹ̀ fún ara ẹ̀ nìyẹn. So ẹlòmíì sì ń lara ògùn, ẹlòmíì ò lè stand ẹlòmíì pé kó ṣe rere.
Some people cannot stand some people doing good in life.
Ẹlòmíì ò testimony tó sọ fún ẹlòmíì pé, ah, mo kọ́lé, mo ṣe, ẹlòmíì ò lè stand ẹ̀.
Some people cannot stand you giving that good testimony.
Pé ọmọ mi ṣe rere, ọmọ mi ṣe, ọmọ mi wà.
That is what my life or my child
Ẹlòmíì ò tiẹ̀ fẹ́, ìbànújẹ́ ló máa bẹ́ẹ̀ lómi ṣe báyìí, á rò pé òfin nǹkan yọ òun lójú jẹ ni.
Some people will think you are just being.
Ẹni tó sì lẹ́nu èṣù tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló fẹ́ fẹ́ mí èṣù ẹ̀ ṣe? A máa fi bá yé ẹni jà ní. A fi bá yé ẹni jà ní pé wọ gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n mọ̀ sọ sí mi kó mọ̀ kí mi kúkú ní kíní yẹn ni. Ó mọ̀ pé mi ní kíní yẹn ló fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, rí pé bó ṣe ń gun apá ń gapá ń gapá. Ó béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó béèrè nǹkan lọ́wọ́ mi, kò fún mi, ó fẹ́ kójú tì mí, wọ́n dẹ̀ rí. Ọ̀tá dẹ̀ máa ń lo nǹkan kan náà láti mú yàn náà ni. Mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, mo bá mo fọ̀rọ̀ lọ, ó ṣe kíní kan, ó rẹ́rìn-ín nígbà tí mo fún mi rẹ́rìn-ín. Ẹlòmíì á lọ wo ẹgbẹ́, ẹlòmíì á wo ẹgbẹ́ kó lè bọ́ ọmọ ẹnìkejì ẹ̀jẹ̀, máa bá yé ẹ jẹ́.
Some people do go to and join cult just because to destroy somebody's life.
Pé òun á pé àfi pé kò bá rí pé kí ayé ẹni lè bàjẹ́ ni kó tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
That he has to see the end of that person's life.
Pé àníṣe ayé ẹni màá bàjẹ́ ṣáá ni.
I will destroy his life.
Ẹni tí ò bá sì múra, wọn á bàjẹ́ o.
And they will surely do it if they are not careful.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tí ò bá múra, tí tóun náà ò bá múra sọ̀rọ̀ ara rẹ̀, ayé á bàjẹ́, wọ́n bàjẹ́ pátápátá pátápátá.
If one is not careful about his life, they are going to destroy it.
Ayé á yí dànù sẹ́.
They are going to turn it over.
Fẹ́ kó porúkọ Jésù.
I want to call the name of Jesus.
Àní mo fẹ́ kúrò ní ipò tí mo wà yìí.
I want to leave this ugly position I am.
Gbogbo agbára tó sun ìpín mi mọ́ bẹ́ẹ̀.
Every power that tied down my destiny.
Gbogbo agbára tó níbẹ̀ ni máa yé mi ó gbé.
Every power that said this is where I will live.
Èmi sọ pé lórúkọ Jésù, ó tì lónìí.
I say in the name of the Lord, I reject it.
Mo kúrò ní ìyà ogun ìran.
I leave this position.
Mo kúrò ní ìyà ogun ìran.
I leave this position of suffering.
Mo kúrò lábẹ́ májẹ̀mú ìkà.
I leave this covenant of evil.
Mo kúrò lọ́wọ́ ayé tó da ayé mi mú.
I leave this position now.
Ètò do ògo ọmọ mi mú.
That tie down my glory.
Ètò jẹun tó wù ọ́ tí ò fẹ́ kó ṣẹlẹ̀.
That doesn't want that.
Ọlọ́run, mo kú ọ́.
Lord, I This position,
Ìdè yẹn jánu ayé mi. Ohun yẹn bàjẹ́ lórí mi. Ipá yẹn di asán lórí iṣẹ́ mi. Àwọn Ọlọ́run ládùn gbàdúrà. Orúkọ Jésù. Gàdàgàdà gàbàgàbà. Liprada gàbàgàbà santo ibagaba. Leprendo kokatikete lebakate lebakata. Leprendo ko proda katakaba. Le sonto tolima katili boko shindilebo. Liprende kekiba nu ayé àwọn yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Ní orúkọ Jésù. Kó di asán, kó di asán, kó di asán, kó di asán. Ikadoli makade maka. Kidoli makuda gaba. Liprendo tukotoli masandiaba. Liprendo tukatide botekete. La prendo tukatelebokata. Liprendo kuto koshiketelebo. Makatoli makaparupate. Le prende kete kete keba. Le prendo sukotoli bakate. Ripatoli mashintelebo. La prando tukatareba. Ní orúkọ Jésù. Mayada gadagaba. Le prendo tukagaba. Le prende kedebo. Dua lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa bà ọ̀rọ̀ èpè jẹ́ lórí mi.
Father, destroy these evil things in my life.
Olúwa bà ọ̀rọ̀ èpè jẹ́ lórí mi.
Destroy this curse over my life.
Mo ní Bíbélì ò sọ pé ogun ò sí o.
Bible never said there is no battle.
Gba àdúrà táwọn èèyàn máa ń gbà yẹn, ogun, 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 èmi náà máa ń rò pé ó ṣe jẹ́ bẹ́ẹ̀, but ogun wà lóòótọ́.
Truly there are problems.
I also might think, ó yẹ pé ogun, ogun, I myself, I think about àwọn ọ̀rọ̀ ogun táwọn tiẹ̀ máa ń sọ yìí, but ogun wà lóòótọ́.
There is problem.
Ẹni tí nǹkan ṣe ló mọ̀.
It's when it happens you will know.
Ẹni tí nǹkan ṣe ni ó mọ̀ pé nǹkan ṣe.
It's when it happens, that is when you will know.
Ẹni tí nǹkan ṣe ló mọ̀ pé nǹkan ṣe wọn o.
It's when things is happening, that is when you will know.
Ẹni tí nǹkan ṣe ló mọ̀ pé nǹkan ṣe òun.
It's when it happens to you.
Ẹni tí nǹkan ò ṣe lè máa sọ̀rọ̀ ní tiẹ̀ torí nǹkan ò ṣe é, kò rí bẹ́ẹ̀, kò ṣe kíní kan, ẹgbẹ́ bẹ́ẹ̀ kò máa ń gbà. Ṣùgbọ́n ẹni tí nǹkan ṣe, ẹni tó lọ x-ray tí x-ray ò rí ogun tí ń jà á, bẹ́ẹ̀ ni ẹni tó rí x-ray tí ẹ pé wọ́n wọ aláwọ̀ àti arákùnrin kan, orí ló fọ́, wọ́n ṣàti lọ gbé ẹ̀ lórúkọ Jésù, Olúwa kò wòsàn, wọ́n rí nǹkan tó ń ṣe.
Gbà tán dé, mo ní, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Ah, ó ní nǹkan ṣe òun bọ̀ tí wọ́n ti wọ x-ray fóun, gbogbo ẹ̀ kò gbogbo ẹ̀ lọ́wọ́ rí kankan o, ṣùgbọ́n nǹkan ń ṣe òun. Hallelujah.
Amen.
Èmi tó ń sọ fún wọn gan, mo wò pé, ah, kí lè sọ pé ó ń ṣe yín? Hallelujah.
Amen.
Ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ pé nǹkan ń ṣe òun.
It's when things happen that is when you will know.
Ẹni táyé ń dọ̀nà ẹ̀rù ló mọ̀ pé ayé ń dọ̀nà òun.
Someone who is in that position, that is the person that will be able to
Béèrè pé ẹni no, Bíbélì náà ò sọ fún wa pé kò sí nǹkan kan.
Bible never said there are no problems.
Ẹ ò ní pé kó má jẹjà káyé má gbòòlù ẹ̀ sọ́lẹ̀.
That means you don't have to doubt it.
Pé olóṣó kó múra sí ọ̀rọ̀ rẹ pẹ̀lú ìgbàgbọ́, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ní ìṣẹ́gun máa wà.
That is when you have to pray faith and trust in the Lord. That is when victory will Lord, I want to have victory today.
Olúwa, mo fẹ́ ní lónìí. Mo fẹ́ kúrò níbi táyé fi mí sí yìí o.
I want to leave this position.
Nípò pé káwọn àwọn tó ti tó dé lẹ́yìn ẹ wọ́n ṣáájú ẹ.
Those people who are coming after you, even
Àwọn tó fọ̀nà àwọn gan ló tó wá pé àbáwo lọ̀rọ̀ ẹ wá ṣe wá rí báyìí.
Those who you show the way, they are the one even leading you.
Ogun tó fẹ́ sọ mí di aláìmọ́ṣe láàrin ẹbí o.
This problem that want to turn me
Ogun tó ní pé kí tèmi yàtọ̀ láàrin àwọn ọ̀rẹ́.
This problem that says I must be
Tó gbogbo ọ̀rẹ́ ń ga sókè, wọ́n ní kí wọ́n máa lọlẹ̀ ní.
Others are being lifted up.
Wọ́n ní káwọn èèyàn máa ṣàṣeyọrí, wọ́n ní pé kó jìnnà sí ìwọ.
People are getting promotion.
Ẹ pe orúkọ Jésù.
Can you call the name of Father, put an Put an end to Put an end to Put an end to this I come unto you today.
Ọlọ́run, ṣe fún mi lónìí. Ẹ bá ń bá ogun ìwí. Ẹ bá ń gbé ogun ìwí. Ẹ bá ń gbé ogun ìmí. Mo gbé tọ̀ wá, gbà mí lọ́wọ́ ẹ. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí mo gbé tọ̀ wá.
Lord, save me from this problem.
Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí mo gbé tọ̀ wá. O ò ní wò mí ràn ni o.
You must not be
O ò ní fi mí sílẹ̀ báyìí o. Ní orúkọ lọ́wọ́ ìjà tí mi lè jà yìí.
From this battle.
Lọ́wọ́ ogun tí mi lè dámú yìí. Ní orúkọ Jésù. O ò ní wò mí ràn. Ogun tó ní kí àkókò lọ́mọ lọ́wọ́. September túrè. September túrè. Ọdún yìí tuntun parí báyẹn. Ọjọ́ orí sì ń lọ. Ó yá, àsìmọ́jọ́ lólókùn. Ó yẹ pé orúkọ Jésù, bá mi ṣẹ́, bá mi ṣẹ́, bá mi ṣẹ́, bá mi ṣẹ́, bá mi ṣẹ́. Ìkà bá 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 rípàkóso tó tẹ́kẹ́tẹ́. Ẹ pé orúkọ Jésù. Ó dá kí ayé ẹ náà lẹ́rìí. Ó dá kí ayé yín ní ẹ̀rí ohun rere. Alimakapa posoto tolimakapa lapatoto limakapa rupatelia liprodokotolimakapradagaba lesontorimakatiribakatia lipredeketele le pradoko sontoli makaparupata le prendo sunko tole makaprande ketelea li prende ketele bokotoyaba le prende ketele bokotokaba makotoli bakapaya bakasintelebo li prende ketele bokosintelebo kaba ripatoli masintelebo la prende tele makatayaba. In Jesus' name we pray. Kọ́lọ́run kó gbàdúrà fún Alice lọ́wọ́lọ́wọ́ báyìí.
May God pray for Alice right now.
Ọ̀nà rẹ ò ní dàrú o.
You not be a failure in your journey.
Ọ̀nà rẹ ò ní dàrú.
Your journey will not scatter in life.
Ọ̀nà rẹ ò ní dàrú.
Your journey will not be a misfortune for you.
Ọ̀nà rẹ ò ní dàrú.
You will not.
Ọ̀nà rẹ ò ní dàrú. Ṣé ẹwà rẹ yóò jáde.
Share where your beauty will come out.
Lórúkọ Jésù, yóò jáde.
Your beauty will come out.
Ẹwà rẹ yóò jáde.
Your beauty will come out.
Ẹwà rẹ yóò jáde.
Your beauty will come out.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbogbo tí mo ti ayé mi ti ń lé látijọ́ yìí.
Whatever I've been pursuing this time, this year, what I've been praying for, Father, give it unto me.
Ohun tí mo ti ń gbàdúrà sí. Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa, ṣe fún.
Father, do it for me.
Olúwa, mú lé mi lọ́wọ́.
Give it unto me.
Gbogbo tí mo ti ń gbàdúrà fún.
Everything I'm praying for, Father, do it for me.
Olúwa, ṣe fún mi. Olúwa, mú lé mi lọ́wọ́.
Give it unto me.
Olúwa, mú lé mi lọ́wọ́.
Give it unto me.
Gbogbo ohun tí mo ti ń ké pè ọ́ sí.
Everywhere I've been calling on you, Father, give it unto me.
Olúwa, mú lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ire kó dé bá mi o.
Let good thing come unto my life.
Ẹ jẹ́ kí ire kó wọlé tọ̀ ayé mi wá.
Let good thing come unto me.
Ẹ jẹ́ kí ayé mi rí ire yìí.
Let my life receive your glory.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ṣe é fún mi, bàbá. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù kó ṣe fún ọ sẹ́. Olúwa, ṣe fún mi, ṣe fún gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Óyá óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o ọmọ.
Sọ pé that he will satisfy you with the desires of your heart.
Is it not the word of God that Òun yóò fún wa ní ohun tí ọkàn wa bá ń fẹ́.
But he will grant you the desires of your heart.
Òun yóò fún wa ní ohun tí ọkàn wa bá ń fẹ́.
And truly it's an open check. But the desire must align with the word of God.
Ohun tí a fẹ́ yẹn gbọ́dọ̀ wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
That's why you must have the mind of God in you.
Torí ẹ̀ la fi gbọ́dọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ní ayé wa.
Ọkàn Ọlọ́run nínú So when you have the mind of God, you're able to think about the things of God.
Ọkàn Ọlọ́run. Tó bá ní ọkàn Ọlọ́run, wàá lè rò nípa nǹkan tí Ọlọ́run.
So, and the desire of your heart will be the desire for God.
Ohun tí o sì ń fẹ́ yóò jẹ́ ohun tí Ọlọ́run fẹ́.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, èmi náà fẹ́ ṣe rere.
Lord, I want to do good in life.
Ọlọ́run, èmi náà fẹ́ lẹ́rìí.
Lord, I want to have a testimony.
Mo fẹ́ kó fi ayé rọ̀ mí lọ́rùn.
I want to make life to please me.
Ayé kan yìí ló wà.
This is the one life I have.
Kò sí second chance mọ́.
I don't have second chance.
Kò sí second chance pé ó jìyà láyé, padà á lọ kó á lọ jọrọ̀.
No second chance.
Àbí ohun tó kù ní ìjọba Ọlọ́run.
What is left is the kingdom of
And there are many things tẹ́ pé níjọba Ọlọ́run yẹn wọ́n ń ṣe ń bẹ̀ mọ́.
There are a lot of things they don't do even in heaven.
Wọ́n lọ́kọ níjọba Ọlọ́run mọ́ o.
They don't have husband there.
Ah, wọ́n lọ́kọ ń bẹ̀ mọ́.
They don't have husband.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ́kọ ń bẹ̀ mọ́.
No husband.
Wọ́n bímọ ń bẹ̀ mọ́.
No children there.
Wọ́n bímọ ń bẹ̀ mọ́.
No children there.
Wọ́n ní owó mọ́ ń bẹ̀.
No money there.
Ò ní ìdówó ń bẹ̀.
They don't have money.
Because everything, ṣùgbọ́n ohun tọ́lọ́run ti ṣe, ó yẹ kí wọ́n náà tẹ̀sí ẹ̀ kó gbádùn ẹ̀.
You are supposed to enjoy this what God has done.
Pé kó ohun tọ́lọ́run ti create nínú ayé, kí wọ́n náà rí lò.
What God has created in life.
Kó wá ní ayọ̀ ìlú ọ̀run àti ayọ̀ ayé àti ayọ̀ ìlú ọ̀run papọ̀. Pé wọ́n náà gbé ayé ó gbádùn.
That I live
Pé kó o gbé ayé ó jìyà nìkan. Àwọn méjèèjì ẹlòmíì gbé ayé, ó gbádùn ayé, ó tún gbádùn ìjọba Ọlọ́run.
A lot of people will
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ gbé orúkọ Jésù. Ọkàn mi fẹ́ ṣe rere.
My life wants to I want to be I want to have I want to have I want to have husband.
Mo fẹ́ ga. Mo fẹ́ rí ọmọ bí náà. Èmi náà fẹ́ bímọ. Èmi náà fẹ́ lọ́kọ. Èmi náà fẹ́ ní iṣẹ́.
I want to have I want to have I want to have
Mo fẹ́ ní ohun rere. Èmi náà fẹ́ ní àlàáfíà. Èmi náà fẹ́ mọ ohun tó ń pè ní ògo.
What they call
Èmi náà tó fẹ́ mọ ohun tó ń pè ní ìmúṣẹ ìlérí. Olúwa, ṣe fún mi. Ṣe fún mi. Ìyà ohun rere ò gbúdọ̀ jẹ mí. Ìyà ohun rere ò gbúdọ̀ jẹ mí. Ọ̀tá ohun rere ò gbúdọ̀ dá mi. Àìní màkáìní màsáìdà. Ẹ bí orúkọ Jésù. Ìyà ohun rere ò gbúdọ̀ jẹ mí. Ọ̀tá ohun rere ò gbúdọ̀ dá mi. Ìkàdàgàbà rípa ṣíkàtólíbà rípàtólì màkàdìbà kàṣẹkẹdẹbọ líprendo ṣíkàtà. Ìyà ohun rere ò gbúdọ̀ jẹ yẹn. Ọ̀tá ohun rere ò gbúdọ̀ dá yẹn. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ là ní gbogbo ọ̀nà. Ọ̀nà ògo là ní gbogbo ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kí n tó gbàdúrà fún wa.
Before I pray,
Today is a Thanksgiving testimony day. And please, I said there is no prayer point. I will do prayer point later on. Yeah, ẹ gbàdúrà fún mi ni. And we just a short time before I will just have two people. I think let me look at my phone just to read before I forget the testimony of, I think, somebody yesterday. I look at the testimony. So I'll open the line. I will pray for you. So not yet. Let me see. Somebody said, "Good morning. I want to thank God for all has done for me and my husband and my children, for what He has done for us again. He did not leave us and forsake us. Hallelujah. My son was recently called to one of the jobs he applied for. Hallelujah. Amen." Say, "Thank you, Lord Jesus, keeping us alive for good health." Hallelujah to Lord. Àwọn sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé àwọn tó pa ẹbí àwọn mọ́ àti ilé wọn mọ́, pé àwọn ọmọ àwọn wọ́n pèsè fún iṣẹ́ èyí tí wọ́n apply fún láìpẹ́ yìí. Okay, that's number one. And I will open the line very soon. Let me see. I think there's somebody sent another testimony yesterday. Okay, there's somebody saying, "Good morning. I want to give thanks to God. I had many requests and having a permanent resident is one which the Lord grant me last month. I've given him all the glory for what he has done in new things in the life of my family." Okay. He has started this, we complete all and grant all my requests. Thank you, Jesus, for what the Lord. Thank you, Jesus, for all your prayers. Thank you for all your prayers and God bless you. Ohun tó sọ ni pé wọ́n ní ní oṣù tó kọjá, Ọlọ́run fún àwọn ní ìwé ìgbélú àwọn, pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. So the Lord bless you. Somebody is calling. Oh, that person can call back. So I open the line now for all to give, and please just short quickly to Olúwa, ohun tó Olúwa ṣe fún mi rèé, ohun tó Olúwa ṣe fún mi rèé. Please, it's not a prayer point. Just give thanks to God. Hallelujah. You can give thanks to God to anything. Ẹ rántí pé ọpẹ́ ọpẹ́ ọkàn ló wà, kò ń ṣe pé kí a kàn gbọ́ ọpẹ́ inú ọkàn. Thanksgiving is from the heart. Inú ọkàn ló wà o. Hallelujah. So there's no need if you don't have anything, don't worry. The Lord will give to you. Hallelujah. Yes.
Hello, sir.
Hello, ma. Hello, ma.
Mo fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run nínú ayé mi ni.
Okay, ma. À ń gbọ́ yín, ma.
Mo fẹ́ kí gbogbo èèyàn bá mi yin Olúwa lógo.
Hallelujah.
Atẹ́gùn August yẹn, nǹkan tó fẹ́ sínú ayé mi àtàwọn ọmọ kì í ṣe nǹkan tó dáa rárá rárá rárá. Bí kan ṣe ń ṣàìsàn ní kejì ń gbà. Èmi gan fúnra ara mi gan ó túṣẹ́ sí mi lórí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ò fi ẹ̀mí èmi àtàwọn ọmọ sílẹ̀ fún ọ̀tá. Èyí tó wá ṣe paríparí ní 31st of August. Mo ṣáà wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá ní àwọn ọmọ ní kí n káwọn jáde, ó kí ẹni ṣó. Bá a ṣe jáde báyìí, ọkàn mi sọ pé mi ò fẹ́ drive. Ókè, mo ṣe pèèyàn kan pé kó wá gbé wa. Bí táyà mọ́tò ṣe yọ lórí eré nìyẹn. Táyà mọ́tò yọ lórí eré tí mo fàyà gbá ní mi sí ẹ mọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yẹn ní 31st of August yẹn pé àbí pé nǹkan kan ṣàgbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú oṣù August yẹn ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ààbò. Ó ṣe ààbò fèmí àti ilé mi. Kí gbogbo èèyàn bá mi yin Olúwa lógo.
Hallelujah. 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 Ọlọ́run, wọ́n dá gbogbo ògo padà fún ọ pé ìwọ lolùpamọ́, ìwọ lolùjí, ìwọ tó mú wọn débì yìí. A dúpẹ́ pé ò ní fi wọ́n sílẹ̀. A dúpẹ́ pé ààbò dájú. A dúpẹ́ gbogbo agbára tí ń béèrè fún ẹ̀jẹ̀, ìwọ ti fi ẹ̀jẹ̀ rẹ tiẹ̀ dí. Ó ti san gbèsè yẹn pẹ̀lú ẹ̀jẹ̀ tiẹ̀. Ó wá fún àwọn ní ìṣẹ́gun. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ọpẹ́ yìí. Wọ́n dá gbogbo ògo ìpadà fún ọ. Olúwa gbà á. Ààbò náà kó dájú. Ní orúkọ Jésù, ààbò yẹn kó dájú lórí ayé yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín fún rere. Àánú Ọlọ́run kó pọ̀ nú ayé yín. Ògo Olódùmarè kó pọ̀ sí gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò dájú lórí ọmọ. Ẹ̀ ní sọ ohunkóhun nù. Ohun gbogbo tọ́lọ́run ti fún yín ní, ẹ̀ ní sọ ohunkóhun nù. Títí tí ní ẹ̀mí tẹ̀yìn ogun ẹ̀ rí rí Olúwa ní ilẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ sọ pé ayọ̀ ní tèmi gbogbo ọ̀nà.
Ayọ̀ ní tèmi ní gbogbo ọ̀nà.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín lórúkọ Jésù Kristi.
Àmín Jésù, àmín Jésù.
God bless you, ma.
Amen.
Yes, ma. Ayọ̀ ní lórúkọ Jésù. Hallelujah. Let me see. Let me look at it. We can do this quickly. Okay. Somebody's calling. Okay. Hello. Did I pick it up? I don't know. I don't know whether I've picked it up. Okay, I've seen 10 minutes call. Let me see. Okay. Okay, I think I'm calling this person back. Just not to waste our time. Hello? Hello? Hello?
Sir.
Yes, ma. I'm going.
Hallelujah, sir.
Hallelujah.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí mi, lórí ọmọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún nǹkan tó ń ṣe nínú ayé mi, lórí ìwé ìgbélùú, àwọn nǹkan tó ti ṣe àti àwọn nǹkan tó ti máa ṣe.
Amen. Amen.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tó ń ṣe nínú ayé mi.
Olúwa ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ń ṣe inú ayé wọn.
Ṣé bàbá.
Wọ́n ní pé àwọn dá ògo padà fún ọ fún ohun tó ti ṣe, fún ohun tí Ọlọ́run àtúnṣe. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́ yìí. Olúwa gba ẹ̀yìn yìí.
Àmín.
Olúwa gbọ́ ọpẹ́ yìí.
Ṣé Ṣé bàbá.
Olúwa gba ẹ̀yìn yìí. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Wọ́n dá ọpẹ́ ìpadà fún ọ. Wọ́n ti dúpẹ́ níwájú ìwọ Ọlọ́run. Jẹ́ kí ire wọn kó pọ̀ sí i.
Àmín Jésù.
Jẹ́ kí ire wọn kó pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kí ayọ̀ wọn kó kún dalẹ̀.
Àmín.
Jẹ́ kí ire wọn kó pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kí ayọ̀ wọn kó kún dalẹ̀. Jẹ́ kí ire wọn kó pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kí ayọ̀ wọn kó kún dalẹ̀.
Àmín.
Kí ìgbólórí sókè kó ṣẹlẹ̀ kíákíá.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ stay blessed, ma. Yes, Yes.
Thank you, sir.
I think those that are calling on WhatsApp, you can try it again. Let's see. Let me see. I think okay. That call, I will try to call back. Okay, let me pick this one. Okay. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Ẹ kú àdúrà mi, sir. Yes, sir.
Yes, ma'am.
Èmi náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti tún wọnú oṣù kẹsàn-án ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ pé gbogbo tí mo gbé síwájú Ọlọ́run nínú àdúrà yìí, Olúwa ti bá mi yanjú.
Jésù ṣe. Olúwa ṣeun. Oh, the line is breaking up. Mi gbọ́ yín. Oh, the line is breaking up. Hello. Let's see. Let's give me that. Ẹ ká fún one one. The line is breaking up. Okay. Okay. Let me see. I'll get back to. Let me pick this one because the line is breaking up on the side. Hello. Hello.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes, sir. Ẹ káàsán, sir, daddy.
Ẹ káàsán.
Hello, sir. Yes, sir.
À ń gbọ́ yín.
Èmi náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ààbò àti àlàáfíà ẹ̀ lórí èmi àti ìdílé mi nínú oṣù tó kọjá. A tún dúpẹ́ fọ́lọ́run fún pé torí pé ó mú wa wọnú oṣù yìí láyọ̀ àti àlàáfíà. Mo tún dúpẹ́ fọ́lọ́run náà torí pé mo tún ríṣẹ́ lánàá.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Yes, sir. Yes, sir.
Ọlọ́run, a dúpẹ́ fún oore tó ṣe inú ayé wọn, fún ohun tó ṣe o. A dúpẹ́ fún oṣù tó kọjá àti oṣù yìí, fún ohun gbogbo tó pèsè.
Ọlọ́run ṣe.
Wọ́n dá gbogbo ògo padà fún ọ. Jésù, gba ọpẹ́ yìí.
Ọlọ́run ṣe.
Olúwa, gba ìyìn.
Àmín Jésù Kristi.
Olúwa, gba ọpẹ́ yìí.
Àmín.
Olúwa, gba ìyìn.
Àmín Jésù.
Olúwa, gba ọpẹ́ yìí.
Àmín Jésù Kristi.
Olúwa, gba ìyìn.
Àmín Jésù.
Ẹni wọn Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa, gba ìyìn.
Àmín Jésù.
Olúwa, gba ògo yìí. Jésù, gba ọpẹ́.
Àmín Jésù.
Jésù, gba ìyìn. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ṣe máa lọ sí school?
Àmín Jésù. Ẹ no sir, mo ń ṣiṣẹ́ ni, sir.
Mo rí pé nǹkan kan. Lórúkọ Jésù, àánú kó dájú fún ayé yín.
Àmín Jésù Kristi. Àmín.
Àánú kó dájú fún ọ̀nà yín.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Àyè oríire kó ṣí sílẹ̀ fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
God bless you, ma.
Ẹ ṣé gan, sir.
Yes, ma.
Yes, sir.
Yes.
Yes, sir.
Hello. Hello.
Hello, Daddy.
Yes, ma.
Mo fẹ́ dúpẹ́ fún oore Ọlọ́run nínú ayé mi.
Amen.
Ní ọjọ́ Sátidé, mo pè yín ní àná. Mo ṣàlàyé fún yín pé ní kẹ́ pray pẹ̀lú mi. Ní ọjọ́ Sátidé, mo clock 50. Ní ọjọ́ Sunday, mo celebrate ẹ̀, àwọn èèyàn wá bá mi yọ̀ nínú ilé mi. Monday ní alẹ́, mo kàn nírọ̀lẹ́, mo kàn rí pé òtútù fẹ́ máa mú mi díẹ̀díẹ̀. Bí mo ṣe ní kí n lọ fi omi gbígbóná wẹ̀ kí ara mi lè warm díẹ̀ nìyẹn. Ní ìgbà tí màá la ojú, ṣe ni òtútù bẹ̀rẹ̀ sí ní mú mi tí mo ṣe kí bẹ́ẹ̀dì mi bó ṣe tóbi tó ní gbogbo ẹ̀ ń gbọ̀n. Gbogbo àwọn ọmọ mi dúró tì mí báyìí, wọ́n wò pé, "Mummy, kí ló ṣẹlẹ̀? Ṣé mò ń ṣeré ni?" Ah, mo ní mi ò ṣeré, kò yé mi náà. Nígbà tó ṣàpè ambulance, kí n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo ti dé hospital. Mo wá dé hospital kan, doctor wa ń sọ fún mi pé 1 hour infection ni. 1 hour infection tó yẹ pé kí n tó dé hospital kan ti tó 4 hours tí kinní yẹn ti bẹ̀rẹ̀ sí mi. Mo tún wá kúrò, wọ́n wá sọ fún mi pé kò sí nǹkan táwọn máa fún mi, antibiotic làwọn máa fún mi. Pásítọ̀, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí ní ọjọ́ yẹn bó ṣe ń ṣe mí báyìí, ṣe ló dàbí pé mo ti ń rí ibi tí Jésù wà, mo ti ń rí ibi tí Ọlọ́run wà, mo ti ń rí gbogbo nǹkan tó ń ṣe lọ́run. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí pé àdúrà ló ń gbà. Ní ọjọ́ tèmi pé mo tiẹ̀ wá wà láyé, mo wà láàyè, mo tún wá dúró dáadáa sí orí ilẹ̀ alààyè. Mo dúpẹ́, mo fi ògo fún Ọlọ́run. Wọn gbé mi gbè, kó ń ṣe pé mo ṣe ọjọ́ ìbí yẹn fún ìkẹyìn ayé. Olúwa ṣeun, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ Olúwa.
Hallelujah. Ọlọ́run, wọn dá gbogbo ògo padà fún ìwọ Jésù, pé ìwọ níbi ìsádi, ìwọ níbi ààbò wọn, ìwọ lolùdásí, ìwọ lolùpamọ́, ìwọ lágbára wọn. Wọn dá gbogbo ògo ìpadà fún ọ pé ìwọ ló ṣe. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, gba ìyìn yìí. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, gba ìyìn yìí. Gbogbo àmì kámì nínú ara yín, lórúkọ Jésù, kó parẹ́ pátá.
Lórúkọ Jésù, gbogbo àmì kámì nínú àgọ́ ara yín kó parẹ́ pátápátá. Gbogbo àmì kámì lórúkọ Jésù kó parẹ́ pátápátá. Kí Ọlọ́run kó fi àmì ẹ̀jẹ̀ rẹ̀ sí yín lára láti sísìn lọ. Gbogbo àlejò kálejò lórúkọ Jésù kó jáde. Kẹ́ ẹ má ṣe gbúrò rẹ̀ mọ́. Ní orúkọ Jésù, kẹ́ ẹ má ṣe gbúrò rẹ̀ mọ́. Kẹ́ ẹ má ṣe gbúrò rẹ̀ mọ́. Ibi táyé sọ pé kẹ́ ẹ ti ṣubú o, mo ní kí Ọlọ́run kó fà yín dìde. Ní orúkọ Jésù, mo níbi táyé sọ pé kẹ́ ẹ ti sọkún o, mo ní kó di ayọ̀ fún ẹ̀yin. Lórúkọ Jésù, kí ẹ̀mí kó gùn, kẹ́ ẹ sì rí orí Olúwa nílé alààyè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma. God bless you, ma. Bye. Let me look at the call that I missed. I will do this quickly, I think. I think somebody said, "Praise the Lord." Okay. I have a testimony. Somebody say, "I thank the Lord for my child who clocked 10 in the month of August, for granting us favor for a mortgage, promising. Thank him for a good home for us soon." Lórúkọ Jésù, kó di oore fún yín o. Let your testimony be permanent in the name of Jesus. Ọmọ náà kó dàgbà lórúkọ Jésù, kiri Ọlọ́run kó pọ̀ nú ayé ẹ̀. Lórúkọ Jésù, kẹ́ ẹ rí ire rẹ̀. Ayọ̀ yín ni kò ní dẹ́kun fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I think the person that called, is she Nigerian called? I don't know. Let me see. Let me try the person again and see whether I can. I think I cut the person out off or something like that because I'm okay. Let's see what she's gonna pick it up. Hallelujah. Okay. If she's not picking sick, àdúrà àti ìgbà lórúkọ Jésù kọ́lọ́run kó súre fún wa. Hallelujah. Praise the Lord. Let me see. Did I miss anything? Did I miss anything? Okay. Somebody's calling on the side. Okay. Ẹ pe orúkọ Jésù. Let me look at it. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, fún ayé mi ní ẹ̀rí ẹ̀rí ohun tí ọkàn mi náà fẹ́. Ó mà dáa kéèyàn ní ohun tó ń fẹ́ láyé. Okay, somebody, let me just pick it up quickly. Okay. Hello? Yes, ma'am. Yes, ma'am.
Hello.
Yes, ma'am. Yes, ma'am.
Yes, sir. Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ìrọ̀lẹ́ làwọn wà bí báyìí.
Okay, ma.
Èmi náà fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run ni o.
Okay, ma. À ń gbọ́ yín, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Atẹ́gùn tó fẹ́ nínú August kò jẹ́ kó gbé mi lọ tọmọtọmọ, kò jẹ́ kó gbé mi lọ tọkọtọkọ.
Jésù ṣe.
Mo dúpẹ́, mo fi gbogbo ọlá fún, mo fi gbogbo ògo fún, mo fi gbogbo ìyìn fún o.
Jésù ṣe.
Ọkọ mi travel, ó lọ sí Africa ní August 15. Ó dẹ̀ padà, ó padà ní 30, I think 31st.
Okay, ma.
July, sorry, it was July. So ó padà ní July 31st sí Germany padà. Nígbà tó dẹ̀ máa dé, o kò sick. Nígbà tó dé, ó ṣáà lọ fún test gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe kó tó resume sí ibi iṣẹ́. So nígbà tí ó ṣe tó ṣe test corona, wọ́n ló wà positive. Wọ́n ló ní Delta corona, this and that. Good. Wọ́n dẹ̀ ní ó máa wà nílé, kò gbọdọ̀ jáde. So a week tóun ti wá sick báyìí nísìnyí, èmi ṣì wà, after 3 days èmi wà negative. Àwọn ọmọ mi méjèèjì ṣì wà negative. But nígbà tó fi máa tó 10 days, èmi náà ti wà positive. Àwọn ọmọ méjèèjì ti wà positive. So gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sick. No, àwọn ọmọ yẹn ò sick. Sorry, àwọn méjèèjì yẹn wọn sick, wọ́n sáré kiri, but èmi sick. Ọkọ mi sick. Wọ́n ti gbé ọkọ lọ sọ́sítà, èmi wà nílé. Nítorí wọ́n ní case tèmi ò dé, kò lọ sọ́sítà, kò worst. So èmi tí mo wà nílé náà ni mo tún take ọmọ méjì. Mo ṣáà dúpẹ́ fún Ọlọ́run because mo ní láti cut the story yẹn short torí ẹlòmíì lè fẹ́ pè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ pé láàárín 2 days tó confirm mi positive. Láàárín 4 days mo padà negative again. Èmi ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ negative gan nínú family. So nísìnyí Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀, everybody wà okay. Kò jẹ́ kẹ́ni kankan kú nínú wa, kò jẹ́ kẹ́mi wa bá lọ. Atẹ́gùn tọ́ta fẹ́ kò jẹ́ kó gbòdì lára wa, kò jẹ́ kán rí wa mú, kò jẹ́ kán dè wá mọ́lẹ̀. Ìdí nìyẹn tí mo fi ń yin Ọlọ́run lógo. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá mi yìn ín fún oore tó ṣe. Mo dúpẹ́ nínú that same August, mo ṣe test driving license lẹ́ẹ̀mejì, mo fail. But mo nígbàgbọ́ wípé Ọlọ́run mọ nǹkan tó fi ṣe, ó dẹ̀ sì máa ṣe èyí tó ire tó ju ìyẹn lọ, ó sì máa ṣe ire fún mi.
Amen.
Wípé mo máa ṣe, mo dẹ̀ máa mú, ó dẹ̀ máa ṣe ṣe fún mi lágbára Ọlọ́run, ò ní ṣàṣe.
Amen.
Ìdí nìyẹn tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run, wọn dúpẹ́ fún oore tó ṣe inú ayé wọn, fún ohun tí ìwọ Ọlọ́run ṣe fún ògo yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́ yìí. Wọ́n dá gbogbo ògo yìí padà fún ọ, fún ààbò tó dájú. Ó ní ìjàkálẹ̀ àrùn, ó ní kì yóò wọlé tọ̀ wá. A dúpẹ́ pé ò jẹ́ kí ibi kó kán bá ibi lọ. A dúpẹ́ ìṣẹ́gun ló fún wọn. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Ààbò lórúkọ Jésù kó dájú lórí ayé yín.
Jésù.
Àwa gbàdúrà lórúkọ Jésù, ohun tẹ́ ẹ sọ yẹn, Ọlọ́run kó fún yín ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹ padà lọ, kẹ́ ẹ lọ gba ìṣẹ́gun. Go and possess it. Go and take over it in the name of Jesus. Olúwa aráńgẹ́lì kó tẹ̀lé yín lọ, kó bá yín ṣàṣeyọrí ẹ̀, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma. Yes. I think I missed one call and two more, and we share the grace. Let me see. I missed one person call. Okay, let me look at it. I think okay, let me pick my thing that person has been calling. Let me try and see. And I will call to one more after this, one more, and I pray for you. Ẹ̀yin náà á béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Okay. Hello. Hello. Yes, ma. Yes, ma.
Ẹ káàsán.
Ẹ káàsán, ma.
Èmi náà fẹ́ dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
Jésù ṣe.
Mo dúpẹ́ fọ́lọ́run ohun tó ṣe fún mi nínú oṣù August yẹn, ó bá mi gan. Gbogbo ogun ojú ọ̀run, ojú àlá, Olúwa bá mi ṣe.
Amen. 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 Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o, fún ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Olúwa gbà yìí.
A ti ń kọ́ sílẹ̀ ní gbogbo ìgbà wípé Olúwa ó ṣe fún mi, ó ṣe fún mi. Ní oṣù August yẹn, mo ti máa apply fún nǹkan wọn kan, mo máa ń sọ no, no, mo ti sọ bí no bí ẹ̀mẹ́ta. But lóṣù yẹn, wọ́n sọ yes fún mi. Mo lọ sí ibi tó yẹ kí n ti lọ ṣe kíní yẹn, àwọn náà wọ́n tún ṣe interview yẹn náà, wọ́n sọ yes. Èyí tí mo fi wá dúpẹ́ jù lọ́wọ́ Ọlọ́run ni pé ogun owó ti máa san fún kíní yẹn, kò sí kankan náà tó máa tàpọ̀ mi jáde. It is all going to be fully paid. Mo wá láti wá dúpẹ́ fún Ọlọ́run pé delay is not denial. Praise the Lord.
Hallelujah. Ọlọ́run wọn dá gbogbo ògo padà fún ọ lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ yìí. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Ọpẹ́ yín lórúkọ Jésù kó pọ̀ sí i ní gbogbo ọ̀nà. Kọ́lọ́run kó fún yín ní ọpẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀bùn rẹ̀ kó pọ̀ sí fún yín lórúkọ Jésù. Kọ́lọ́run kó fún yín ní ẹ̀bùn tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ stay blessed. God bless you. Yes, yes, ma'am. I think I missed one call and we share the grace now. I pray. Let me see. Okay. Okay. I think somebody sent me a text. It might be no. I will, let me see. Okay, let me see. Okay, that okay. He said, "Good morning, sir. I want to thank God for my three prayer point I've raised for my children, and God has fulfilled all this last month. Job, husband, and school admission." So he's thanking God for what God has done for them. I think I missed one call. Let me look at it. Ah, Nico be, but I have to do this quickly. Hello?
Hello, sir.
Yes, ma'am. Yes, ma'am.
Hello, sir. Ẹ káàárọ̀, sir.
Yes. Ẹ káàárọ̀, ma.
Yes, sir. Ẹ ṣé, ẹ kú àdúrà, sir.
Yes, ma'am.
Ẹ̀mí mọ́ mi dágbére fún yín, sir.
Àmín Jésù.
Yes, sir. So, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe nínú ìdílé mi. Ohun tá a ti ń gbàdúrà ti pẹ́, Ọlọ́run dáhùn bọ̀. Àmọ́ mọ̀ pé perfection, which is the last step, God is going to do it with the little time in the mighty name of Jesus.
Amen. Amen. Amen.
And secondly, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi pray fún daughter mi. Àti ó ṣáà máa ń complain pé òun ò mọ nǹkan tó ń ṣe òun, pé ara ń ro òun, á ṣáà ní nǹkan yẹn move káàkiri. A ti ṣe gbogbo test, everything. Wọn àwọn doctor ni wọn ò rí nǹkan kan. Up till now, and she still complaining. Ó dẹ̀ máa wọlé school báyìí. So tó bá fẹ́ gbé ordinary glass cup, á fẹ́ jábọ́ lọ́wọ́ ẹ̀, á ló dà pé ọrùn ọwọ́ òun fẹ́ yọ.
Okay.
Ok, ẹ jẹ́ ká gbogbo èèyàn ẹ ti gbọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Mo fẹ́ kí gbogbo èèyàn náà bá mi gbàdúrà, gbogbo wa lájọ gbọ́. Ẹ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run wọn dá ògo padà fún ọ fún ohun tó ṣe o. That Lord, we thank you, Lord Jehovah God. Let everybody just lift up our voice for that daughter. Pé kí Ọlọ́run kó gbọ́ wọlé, kí agbára jíǹde kó bà lé. Gbogbo àlejò tó sa omo tó fara pamọ́, tó fara sínú àgọ́ ara yẹn, kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Gbogbo àlejò tó fara pamọ́ rí kàtàlì màsá kàpáyà, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wọnú àgọ́ ara yẹn lọ, kó mú ìwòsàn pípé wá, kó mú ìmúláradá wá, kó sì mú ìṣẹ́gun wá. Agbàdúrà ibi tọ́mọ yẹn wà, Olúwa wòsàn, Olúwa dáwọ́lé, agbára jíǹde kó balẹ̀, àtùpà rẹ̀ ò ní kú lórúkọ Jésù, ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn, ìdààmú kó kò lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. God bless you.
Amen.
God bless you.
Sir.
Olúwa ló ṣe.
Yes, sir.
Yes.
Yes, sir. Ó dáhùn, sir.
Yes, ma'am. I think that's for this month. There's any time you can give your thanksgiving. There's no time that you cannot give your thanksgiving. We just make today. You can call at any time. You can text me at any time. You can let me know at any time to give your thanksgiving. The door is open at any time to give your thanksgiving before the Lord. Ẹ ká porúkọ Jésù ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù, ìwọ Ọlọ́run. Ohun tí èmi náà fẹ́ ní ẹ̀rí lórí ẹ̀rí, Olúwa fún mi. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù dáadáa. Olúwa, ohun tí ayé mi náà fẹ́ ní ẹ̀rí lórí ẹ̀rí, Olúwa fún mi. Wẹ́pẹ́ oṣù tó ń bọ̀, mo fẹ́ kó sọ mí di ẹlẹ́rìí ohun rere. Olúwa ṣe fún mi. Ẹ porúkọ Jésù dáadáa bí tẹ́ wà sẹ́. Lord, I want to have testimony upon this. Èmi náà fẹ́ ní ẹ̀rí. Mo fẹ́ kó fún mi ní ẹ̀rí ńlá lórí nǹkan báyìí. Mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó dáhùn. Mo fẹ́ kó fún mi ní ohun ẹ̀rí. Mo fẹ́ kó fún mi ní ohun ògo ayé mi. Mo fẹ́ kó bọ̀ sí fún mi náà o. Olúwa ṣe fún mi. Ohun tí mo béèrè, ọwọ́ ẹ ló wà. Ọwọ́ kò sí lè ta ẹ béèrè tí Ọlọ́run ò lè ṣe. Bàbá, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí kó gbà. Olúwa dá àwọn èèyàn yìí lóhùn. Ẹ béèrè, ẹ sọ fún Ọlọ́run. Ikaba ó ṣàkálì kaprado kasaira. La prendo koshike telebo kapari baya. Le prenda kado kashante lebo kapara batayaba. Le pranda tata lima soto liba. Rapato lima shikebo. Olúwa fún wọn ní ẹ̀rí ohun rere ní orúkọ Jésù. Olúwa fún ayé àwọn èèyàn yìí ní ẹ̀rí ohun rere. Ẹ̀rí ńlá lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fún yín. I pray lórúkọ Jésù that Lord should give you a testimony. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún yín ní ẹ̀rí. Ẹ̀rí ohun rere lórúkọ Jésù. Masu katari mashatayaba. La prendo tu kata. Olúwa jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó ní ẹ̀rí. Ní orúkọ Jésù, no deny, no delay, no deny. In the name of Jesus. Mashikatori makakayaba. Andari mashiketelebo. Ní orúkọ Jésù, ẹ gba ẹ̀rí yín lónìí. Ní orúkọ Jésù, ẹ gba ẹ̀rí yín. In the name of Jesus, ẹ gba ẹ̀rí yín. Ikadali masuta. No more deny upon your request. No more delay upon your request. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Ayọ̀ yín kó kún. Ayọ̀ yín kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, Ọlọ́run ní ìpinnu kan láti fún wa ní ayọ̀ ní, láti tú sílẹ̀ ní. Ọlọ́run tí kì í da májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ jẹ́ pé ohun tó ń rò láti ṣe nìyẹn, pé kí àwọn èèyàn tí òun kó gba àlàáfíà kan sì gba ìdùnnú. Mo wá gbàdúrà lórúkọ Jésù, gbogbo tẹ́ gbé wá sínú àdúrà yìí, gbogbo tẹ́ ń gbàdúrà fún, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbọ́.
Àmín Jésù.
Ìwọ ilẹ̀kùn oore ní gbogbo ọ̀nà, lórúkọ Jésù, mo ní kó ṣí sílẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn oore ní gbogbo ọ̀nà, lórúkọ Jésù, kó ṣí sílẹ̀.
Àmín Jésù.
Ìwọ ìlérí ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, kó wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ti ń wá Olúwa, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó farahàn níbẹ̀.
Àmín Jésù Kristi.
Ohun tó kù, ọ̀run kó parí ẹ̀ pátá.
Jésù.
Ohun tẹ́ ẹ̀ ń fẹ́, ọ̀run kó yanjú ẹ̀.
Àmín Jésù.
Kó tó doṣù tó ń bọ̀, gbogbo ẹ̀rí tó yẹ kẹ́ ti ní, ọ̀run kó gbélé yín lọ́wọ́.
Àmín Jésù Kristi.
Ibi tí yẹ kẹ́ ti dé, ọ̀run kó gbé yín débẹ̀.
Àmín Jésù.
Ibi tó yẹ kẹ́ ti gbà, kọ́run kó fi lé yín lọ́wọ́. Ọba tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, kiri Olúwa kó ṣàn kò yín.
Àmín Jésù.
Kí ire Olúwa kó tọ̀ yín wá.
Àmín Jésù.
Olúwa kó mú inú yín dùn.
Àmín Jésù.
Mo wá bá gbogbo májẹ̀mú tó ní kò ní ṣeé ṣe lórí ohun tẹ́ ẹ ń béèrè yẹn, lórí ohun tẹ́ ẹ sọ yẹn, gbogbo agbára ní orúkọ Jésù, níwájú Olúwa kó tẹríba.
Àmín Jésù.
Lónìí, ní orúkọ Jésù, níwájú Olúwa kó tẹríba.
Àmín Jésù.
Agbára náà kó tẹríba.
Àmín Jésù.
Níwájú Jésù, agbára yẹn kó tẹríba.
Àmín Jésù.
Níwájú Jésù, agbára yẹn kó tẹríba.
Jésù.
Ẹ lọ ṣe rere.
Àmín.
Ẹ lọ gba ohun ògo yín, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí ńlá.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I'm very sorry tí n bá gbé call yín time. I don't know whether it's somebody ṣé èyí ni message yìí, I don't know. Tí n bá gbé, I'm very sorry, but you can call at any time. You can still call. It probably don't be today. You can call at any time. Just let me know. You can text me before the prayer this morning. I have text. If I look at it, I'll see call. So there's no time you cannot give thanks to God. So we just said today apart for him and yesterday. But you can still, kò sígbà tá a lè pè fún láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And also, I told us that, okay, don't do prayer requests, don't. But by God's grace, tọ́lọ́ bá fún wa láyè that we're going to go on the prayer, then I will write your request down. I will announce the day, probably fast with it. You write the request down, and after we pray together, after you have prayed, I open the line for us so you can call and we agree together. Hallelujah. Èmi àti yín a jọ máa agree. And I probably see that that agreement probably be, I'll probably do that on, I don't know whether I should do that on Zoom. I don't know. That's more easier for me to do, just to know, to be in control of it a little bit. Just to know, and I will do it, you know. You write your request and I open the line and we pray together. Ẹgbàá tí ẹ bá ti gbàdúrà sí, èmi àti yín á jọ wá fohùn ṣọ̀kan láti wá gbàdúrà. And I told us when you are doing the prayer request, like I know about it. A prayer of agreement. Ẹ kàn gbàdúrà fún mi, kò ń ṣe yẹn kọ́. A prayer of agreement, you tell me what you are trusting. I must know it. Èmi láti mọ̀ ohun tẹ́ ń gbàdúrà fún. So, and we pray together on it. Pé ìwà báyìí báyìí Olúwa ṣe. That's a prayer of agreement. A jọ agree. That pé èmi náà mọ̀, ẹ̀wọ̀n yín náà mọ̀. So I wan agree lórí ẹ̀. That's a prayer of agreement. Pé ẹ kàn gbàdúrà fún mi. That's not prayer of agreement. Hallelujah. The Lord Jehovah God will do great in your life in Jesus' name. Bólúwa ti ń bẹ, ẹ gbọ́, bí ẹ̀mí ẹ̀ sì wà. Nígbà tó bá ń sọ̀rọ̀ ní next month fún ẹ̀rí, ó jẹ́ tiẹ̀ o.
Amen.
Èmi ò mọ̀ bóyá o gbọ̀rọ̀ yẹn gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ àṣẹ ni. Ẹ̀kọ́ lẹ̀. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà. Ní ìgbà tó bá ń sọ nípa ẹ̀rí ní next month, ìwọ rí tiẹ̀ gbàṣẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ọ̀nà rẹ yóò là.
Amen.
Olúwa yóò sì gbé ọ lọ́wọ́ sókè.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yẹn yóò sì jẹ́ ìyanu fún ọ.
Àmín Jésù.
Torí pé ohun tí Olúwa yóò ṣe nínú ayé rẹ nìyẹn.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Yóò fa aṣọ àṣírí bò ọ́.
Amen.
Ojú ò sì ní tì ọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
I have my testimony since last month. What's up? I don't know. Let me look at it. I don't know what I should listen to. I'm very sorry. I don't know. I only see that. Okay.
Hello, Pastor Ẹ káalẹ́ sà.
I don't know. Okay. I don't think that's what I see. Since last month. Did you send the testimony? Okay. That's last month. I think you are saying. Okay, you can call. I will give you grace to just call. I want to. You can call me now, and I will see because you have been saying you give a testimony since last month. Okay, let me, because I don't see it. I'm very sorry. So I can give you grace to call quickly. Màá fún yín láyè láti pè kíákíá. Because I'm looking at my WhatsApp. I mi rí bóyá mo fojú fò. I don't know. But mo lè fún yín láyè láti pè. Let me see, please. I don't see that thing. Let me look what I see. Please, can someone drop the number? One number. Okay, number. Somebody ẹni tó sọ pé àwọn ti pè láti last testimony my last since last month. I can give you the grace to call me.
I know but I can just give you the grace because I didn't sọ pé láti last month. I don't know. But mi rí testimony. I can give you the grace to call quickly. Or you can refresh and text me again. Hallelujah. Àdúrà ti gbà. Mi mọ̀ bóyá ẹ gbọ́ mi. I don't know whether you listen to me. Mi ò rò bóyá ẹ gbọ́. Hallelujah. I can just give you that grace. Because mi wo mi rí since last month. I don't see it. Àdúrà yín kò gbà. Orí ọ̀fẹ́ kò dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa. Thank you very much. Maybe if I see it, I will do it on when we other day for the prayer. If I look at it, I will just give you a chance to do your testimony. I told us we can do it at any time. K'Olúwa kó gbàdúrà fún yín, k'Olúwa kó súre fún yín. Gbogbo orúkọ Jésù, kẹ́ rí ìbùkún Olúwa. Jésù, gbogbo ẹni tó gbéṣẹ́ Olúwa sókè, k'Olúwa kó gbé yín sókè. Kí inú yín kó dùn, kí ọkàn yín kó balẹ̀. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ire fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. For what God has done for us in this month, I want us to shout 21 hallelujah, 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 hallelujah. Can I say it again? Congratulations to you. Ohun tí ó jáde sí ẹni yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. God bless you. Thank you very much. Thank you for being here. Bye bye.